Gbajúgbajà òṣèré tíátà ní tí ó tún jẹ́ gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára TikTok lásìkò yìí, ìyún Kazeem Abímbọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Jigan Ọjà, ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn báyìí lórí àṣírí tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Martin Otse, tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man. Ó ti sọ̀rọ̀ lórí àṣírí tó tú o nípa òun àti Ìyábọ̀ Òjó àti àwọn gbajúmọ̀ èèyàn míì bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Very Dark Man tó lu síta yìí, ó ti ń di wàhálà, ó ti ń di ariwo, ó sì ti ń di ìbòsí ní orí ẹ̀rọ ayélujára àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan? Àṣírí wo ni Martin Otse, tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man, ló tú nípa Ìyábọ̀ Òjó, Jigan Bàbá Ọjà àti àwọn òṣèré míì? Ó mà ní bí Very Dark Man bó ṣe bọ́ síta lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 25 nínú oṣù keje ọdún 2025 tá a wà yìí, ìyẹn the 25th of July 2025, lórí ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó kú lójijì lọ́dún 2023, èèyàn Ìlérí Olúwa Lọ́ba tí ó gba yìí mọ̀ sí Mohbad. Òun sì ní Very Dark Man ló máa ń sọ̀rọ̀ sí i. Nínú ọ̀rọ̀ tí Very Dark Man sọ, èyí ló ti jẹ́ kó di mọ̀ pé àṣírí ti tú wípé àwọn kan mọ̀ nípa ikú Mohbad àti pé gbogbo nǹkan tó fi síta kó pa Mohbad àti tó ṣokùnfà ikú ẹ̀, ó ní inú òjòdòdò. Very Dark Man tú àṣírí pé àṣé àwọn tó mọ̀ nípa ikú Mohbad tí wọ́n láwọn ń jà fún ìdájọ́ òdodo lọ́dọ̀ ẹ̀, ó ní àṣé nítorí pé òun béèrè láti mọ irú ikú tó pa Mohbad náà ṣe rán òun lẹ́wọ̀n ní ọdún díẹ̀ sẹ́yìn tóun lo oṣù kan. Ibẹ̀ ló ti wá tú àṣírí ẹ̀rọ ayélujára kan lórí WhatsApp tí wọ́n dá sílẹ̀ tán láwọn fi ń jà fún ẹ̀tọ́ Mohbad. Ó ní gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ ìní wọ́n ń ṣe àbòsí, àwọn gan ló ń fi irọ́ tó wà ń ta nípa ikú Mohbad síta, tó sì ní díẹ̀ lára wọn ó mọ̀ nípa irú ikú tó pa Mohbad. Ara àwọn tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n dá sílẹ̀ náà, tí wọ́n ti ń sọ̀rọ̀ òun láburú, tí wọ́n sì ń pa irọ́ láti bo irú ikú tó pa Mohbad mọ́lẹ̀ láti lè rí owó pa, òun ló mà dárúkọ Ìyábọ̀ Òjó, gbajúmọ̀ òṣèrébìnrin lédè òyìnbó ní Tonto Dikeh, gbajúmọ̀ olórin tàkasúfèé ní Samklef, ọ̀rọ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, ìyẹn Dre Davido, àti Jigan Bàbá Ọjà fún rẹ̀. Ìní Very Dark Man mà ní wọ́n wà nínú yàrá tí wọ́n ti máa ń sọ̀rọ̀ àbòsí náà, tó sì ní òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òun yóò tú àṣírí torí gbogbo ọ̀rọ̀ tán sọ níbẹ̀ ìní òun ti rí, tó sì ti ń fi díẹ̀ díẹ̀ síta níbẹ̀. Ṣáà nígbà tọ́rọ̀ ẹ̀ ti ń jà rìnrìn, bàbá Jigan Bàbá Ọjà ó ti bọ́ síta o. Ó ní òun ò sí lára àwọn alábòsí, ó lóun ò mọrú ikú tó pa Mohbad, òun ò sì wà lára àwọn tó rán Very Dark Man lẹ́wọ̀n láti bo àṣírí ikú tó pa Mohbad mọ́lẹ̀, tó sì ní ìdí tóun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ní àwọn táwọn ń jà fún ẹ̀tọ́ Mohbad, ó ní pé òun fẹ́ kí ìdájọ́ òdodo ṣẹlẹ̀ àti pé Mohbad nígbà ayé ẹ̀ ó tiẹ̀ máa ń foni kí òun tóun sì wà darapọ̀ mọ́ àwọn tó ń jà fún ẹ̀tọ́ ẹ̀ láti rí i pé ikú ẹ̀ kò já sásán.